Oh no. Ah, why this time?
Kékeré o, kò ń kékeré o, kò ń pọ̀ kejì o.
What am I going to do? Oh God. Ah. Oh, Mom, not now, not now, not now.
Ẹ káàsán.
Oh, God. Ah. Oh my God, not this time, not now.
Kí n yá sí báyìí.
God, why, why, why? Ah. Oh, I'm tired.
Oh,
What am I going to do now? Ah, and I'm late. I have to be in a place right now. Oh, shit. Ah.
Sorry o, sister. Sorry.
Yeah.
I'm sorry gan.
Yes, sir.
Kí ló ṣe yín? What's the problem? Are you okay? Mo rí tẹ́ ń pa ìdàrídà. Ṣé ọ̀nà mọ́tò yín ò tẹ̀ ní bírèkì yẹn ti fail? Àbí kí ló ṣẹlẹ̀? Ẹ mu pàrágà, ẹ mu tí ọkọ̀ yín sá lọ. Kí ló dé? Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe fún yín. Mi láìkí máa rí yàn kó máa wà worried.
Please just go. Go. You can't help me, please.
What is the problem? Look at me. How do I look? I'm a complete man of God. Kí ni ìṣòro tó ní? Ah, má pòṣè mọ́ Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀. Olúwa pè mí pátápátá ni. Talk to me. What's the problem?
You can't help me.
I can help you.
Okay.
Yeah.
There's a place I need to be right now.
One,
And I'm late already.
two,
But I have a situation in there.
three.
Mom see me one bay and I can't leave her all alone.
Is that the problem?
Yes.
Ẹ last help ni.
Ah. No, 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 mi ò now help.
Oh.
Mo ṣe lé 2 weeks ago náà ní idiot ẹ̀ jí mi lówó.
Oh. Oh, sorry.
Oh.
Ah. Well, bá tẹ bá get anybody tó lè bá yín, èmi ń lọ ibì kan ni. Mo rò pé àǹkan tí màá lè.
I don't even mind paying the person to stay with my mom. I can't leave her. I don't even mind paying the person any amount. Ah, I'm tired and I need to go right now. Oh.
Can you trust me to stay with your mom? Cash or transfer?
This is the key to the kitchen.
Okay.
This is the main entrance.
All right.
And then this is the key to the freezer.
Oh, no problem.
Anything you ever need, just go there and take, please.
Thank you.
Thank you very much.
Ẹ tètè máa lọ.
I appreciate you.
God bless you.
Ẹ ṣé gan. God bless you, sir.
So,
Sorry.
ah, you will get there and you will be highly favored in the name of Jesus.
Ẹ̀yin lẹ ní. Amen. Thank you. Amen. Thank you. Thank you.
Ẹ ṣé o, kò sí wàhálà.
So please don't forget to lock the door.
Ẹ tètè máa lọ o.
But you're so amazing. Ah, ẹ ṣé gan.
Thank you. Kò sí wàhálà, ẹ tètè máa lọ.
Just take this again.
Ah! Again?
Yeah.
Ẹ̀yin náà máa ti lọ. Don't go yet. Máa ṣẹ́yìn náà lórí. Yeah, take the key. I will not leave this place till you return.
Wow, thank you. You're such a good man.
So ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Please go, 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 go.
Ẹ ṣé gan. Ẹ ṣé, sir.
Ah! Thank you, Lord.
Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Mi ò sí around. Wọ́n á pè mí, wọ́n á pè mí fógun every time. Ọlọ́run ló dídí ọ̀dà steps mi tó ní kí n máa bọ̀ mí. Ah, ṣáà ní kí n gbọ́n náà bẹ́ẹ̀. Ah, ah, kò lákọ̀ ọ̀nà. Lé tó wá ń pa mí. Ah, ń wò lúbẹ́lúbẹ́ o. Ah, mo rí chicken kan lẹ́ẹ̀kan. Ẹ̀ tó fi yẹn lé. Ah, mi mà tí wo màmá. Mi ń jẹ chicken, láti jẹ chicken tó máa wo màmá. Ah, yeah. Ah,
Mọ̀ dájú wípé ayé la bóun gbogbo, ayé la ó fi sí lọ.
ojú.
Mọ̀ dájú wípé ayé la bóun gbogbo, ayé la ó fi sí lọ.
Ẹ bọ́ sórí wọn báyìí o. Wà bẹ́ẹ̀. Àṣà ń dára bó ṣe ń lérè. Màmá, màmá, mẹ́ta lọ́kan ti wà pẹ̀lú yín o. Màmá o. Ah. Àyìnbá priye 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 màmá. Àyìnbá priye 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 màmá. Àyìnbá priye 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 màmá mia. Àyìnbá priye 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 màmá, ẹ pẹ̀lẹ́. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Agbára kì í bà tì. Yé! Yé!
Dáràn. Jésù. Ah, ah, eh. Àbí mi get ẹ ni? Àbí mi get ẹ?
Who is this? Hello?
Sister, èmi náà ni mò ń pè yín. Èmi wòlíì tí mo ní màá bá yín dúró sínú ilé yín. Èmi náà ẹ̀.
Oh, okay. Daddy, wòlíì, ẹ ṣé, thank you.
Very good. Now, ìgbà tí mo dé inú ilé nísìn, tí mo ní kí n lọ kí àwọn màmá. Ìgbà tí mo máa rí màmá, màmá ti ti kọ́ ti ń wù, wọ́n ti ti bọ̀ mú.
Èmi mo insert ẹ̀ sí wọn nímú.
Ẹ̀yin lẹ fix ẹ̀ síbẹ̀. Kí ló dé?
Ṣé bóun ni mo ṣe sọ pé mo ń wáyàn tó máa dúró tì wọ́n? She passed away 30 minutes ago.
Wọ́n give up 30 minutes ago. Wọ́n ti kú. Ẹ wọ́n jẹ́ kí n wá dúró tì wọ́n. Kí lẹ̀ ń sọ? Ẹ ibo lẹ wá wà báyìí? Ẹ má ti tilẹ̀kùn àbí ẹ wá dà mí.
Ah ah. Mo sọ fún yín, mo wà l'express, mo ń lọ s'Ékòó báyìí. I told you I have a business to catch up with. Contract yẹn mi fẹ́ lose ẹ ní.
Ẹ lè ṣe báyẹn, ẹ lè fi mí ti òkú màmá nínú ilé torí pé ẹ ní contract tẹ́ fẹ́ lọ gbà. Ìgbà wo lẹ fẹ́ dé báyìí?
Okay, mo máa dé first thing tomorrow morning, ẹ má worry, ṣé gbọ́? Ẹ wo. Ah.
First thing tomorrow morning. Tomorrow morning. Ah, yeah, wọ́n àti court. Ah, ah, ọdẹ ní sísá yìí ni. Ah, irú rubbish wo rè torí ọlọ́? Báwọn èyí fi mi ti yẹ tó ti kú pé kí n dúró tì wọ́n. Jésù, Jésù, Jésù. Tani ẹ jọ̀ọ́, mo need assistance ẹ jọ̀ọ́, torí Ọlọ́run kú, ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo wá assist wọn bí ni wòlíì ni mí, mo ti wà stranded báyìí. Èmi gan need ẹ, wọ́n tilẹ̀kùn mọ́ mi. Mo jẹ́ ní láti jáde kúrò níbí, ẹ jọ̀ọ́. Ẹ́ tàbí ta ló ṣe ẹ̀ẹ́ nísìnyí? Ta ló tún ṣe ẹ̀ẹ́? Oh God. Ah, no, no, NEPA, NEPA, ah, ah, NEPA tún ti múná lọ. Mo dáre. Ah, eh. Ta ni ẹ? Ta ni ẹ? Ẹni tó jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Màá wí fún Ọlọ́run mi pé ìwọ ni ààbò àti ibi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀ mi lé, nítorí pé yóò gbà kúrò nínú ìpẹ̀kun àwọn pẹyẹpẹyẹ, yóò sì sọ sínú isà òkú, yóò gbé òdodo òkú síwájú, Bíbélì sọ̀rọ̀ kò sọ̀rọ̀. Jésù, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi. Ta nìyẹn? Ta nìyẹn? Ta ni? Ta nìyẹn? Ta nìyẹn? Ta ni? Ó kú wá sísìn, ó jìjàkadì ní sàárè Jésù, ó gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú Jésù, ó gbé ikú mì ní ìṣẹ́gun, ikú oró rẹ̀ dà o, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà o. Ó gba ìyè ara rẹ̀ ní ipò òkú, ó jíǹde lọ́jọ́ kẹ, ó jíǹde, tìyẹ̀tìyẹ̀ ló jíǹde látinú oyún títí dọmọ ọwọ́. Àbọ̀tọ̀ ọ̀dẹ̀ làǹtí yìí o, ọ̀dẹ̀ ní sister yìí o, wọ́n ti múná wọn lọ. Ẹ jẹ́ ń pè wọ́n. Ọ̀dẹ̀ làǹtí. Hello, sister. Switch off. Mi ò rántí ìfèdèfọ̀ Pastor Isaac yìí o, ìfèdèfọ̀ tán láwọn lò nígbà tó kidnap wọn. Mephibosheth, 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 winger, Mephibosheth winger. Ah, L, L, Mephibosheth, Casemiro.
Aṣiwèrè ènìyàn wí pé Ọlọ́run kò sí. Aṣiwèrè ènìyàn wí pé Ọlọ́run kò sí. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ródò tí ń ṣàn, wọ́n bẹ̀rẹ̀ sí ń lúwẹ̀ẹ́, wọ́n fọwọ́ kọrin wípé Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ o, Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ o, Ọlọ́run ń bẹ.
I'm so sorry. Ah, ẹ wo, ẹ má bínú. I'm so, so sorry. What? What's all this? Why is the whole house so rough? Bàbá Wòlíì. Bàbá Wòlíì. Onídùúró mi. Aláàánú mi. Bàbá Wòlíì, what happened? Kí ló dé tẹ́ ń ké? Oh, sorry, sorry, sorry. Kí ló ṣẹlẹ̀? What happened?
God will judge you. Ọlọ́run tí mo sì máa judge yín.
Why? What have I done wrong?
Ẹni méjì òkú kí bàbá yìí ṣọ́ọ̀kú nínú ilé. Ah, ìyà jẹ mí o.
Bàbá Wòlíì, calm down. I was trying to tell you this. But ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now.
Tí bá daṣu borí yín.
Oh, sorry, sorry. But why tí gbogbo ilé wá dàrú báyìí?
Yoga, yoga, I dey on my lane. I dey maya, make nobody kill my yoga, yoga.
What's the problem?
Ọlọ́run bẹ́ o, Ọlọ́run bẹ́, Ọlọ́run bẹ́ o, Ọlọ́run bẹ́. Ah, bàbá Yọpẹ́yọ. Ah, ìpè yín dájú. Bàbá Yọpẹ́yọ.
Ṣé mi?
Mommy, you're alive.
Ah, máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá Yọpẹ́yọ. Bí mo ṣe dé tí odò báyìí, àwọn ọlọ́ọ̀jẹ́ ń kọjá sọ́hún. Ah, ìpè yín dájú, ẹ ṣeun. Ọlọ́pẹ́ mi padà wálé.
Èmi ò ṣe bàbá Yọpẹ́yọ o, mi ò yọ sí yín o, mi ò pè yín o.
Ẹ ṣeun.
Mo ní mi ò pè yín.
Ẹ pè mí.
Mi ò pè yín.
Ó dáná, máa padà.
Mommy! Mommy! Mommy!
Ah! Ah! Wo.
Ẹ bá mi gbé wọn padà.
Ṣé ẹ mọ̀ pé tí ẹ dó tiẹ̀? Pé kí oògùn wọn lọ ni. Ó kẹyọ kan. Pélémọ́, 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 pélémọ́.